Bàbá Dèjì.
Ìyá Dèjì, etí mi ò kúkú di, mo ń gbọ́ bó ṣe ń pè mí nà án.
Bàbá Dèjì, mo fẹ́ kẹ́ bá mi dáríjì ọmọ yẹn. Mo fọlọ́run bẹ̀ yín. Mo fi Ọlọ́run tó lómi ara àtẹ̀jẹ̀ yín, mo fi bẹ̀ yín. Ẹ bá mi dáríjì. Mi ò lè sùn, mi ò lè wò, ọkàn mi ò balẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín, fẹ́ lẹ́dàá bàbá àti ìyá yín, mo fi bẹ̀ yín. Ẹ bá mi dáríjì Dèjì. Èṣù rè, ẹ bá mi dáríjì.
Kí n dáríjì Dèjì, àbí ó ní ń dáríjì Dèjì? So ó lè jáde látẹnu ẹ pé kémi dáríjì Dèjì lẹ́nìí. Ṣé èní ni Dèjì ti ń hùwà yẹn ní àbánà? Kí ló dé tí wàá bí amọ tó bá já bí amọ tó tọ́ ò pé ọmọ ẹ kò bá wí? Ó dìgbà tí Dèjì bá pa mí, àbí ṣó dìgbà tó bá gbọ́bẹ sí mi lọ́rùn tó pa mí? Ṣé o tẹ́ ń fẹ́ nìyẹn?
Ẹ má má ṣe bẹ́ẹ̀, ẹ má má ṣe bẹ́ẹ̀.
Ṣe báwo?
Ṣé ìsílẹ̀ ṣe máa mú Dèjì lọ sí wẹ́fìà? Ṣé sí Dèjì ṣe máa lọ sí wẹ́fìà ládùúgbò bí Dèjì ṣe tó lọ́mọkùnrin yẹn? Olóhùn mà ní jẹ́ ká rí ẹkú tó bá lọ fún ọkọ̀ bọ̀ lórí Dèjì lórí ní wẹ́fìà, tó bá lọ kú kọ́ kí ní ká ṣe?
Ibo ni welfare ti jáde nínú ọ̀rọ̀ tí mo sọ yìí? Mo náà mo ẹ fẹ́ pa mí, òun sọ̀rọ̀ welfare. Tó bá tiẹ̀ jẹ́ welfare ni kò bá dáa. Tó bá jẹ́ bẹ̀ náà mo lọ kórí ẹ̀ lọ pé àní mò ń sọ fún ẹ ohun tí mo sọ. Dèjì, Dèjì ọmọ ẹ, ó fẹ́ pa èmi, ó fẹ́ gbọ́bẹ̀ sí mi lọ́rùn. Ṣé ohun tí wà àti Dèjì ń wá ni pé kí n kú, kẹ wá jogún gbogbo ilé, kẹ rán mi lọ sọ́run?
Bàbá Dèjì, kò bá rí bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má ṣe kí ló tẹ̀sán fún ọmọ lọ sí wẹ́fìà? Ṣé sí ilé ṣẹ̀ṣẹ̀ máa bọ́mọ lọ sí wẹ́fìà? Ṣé bí Dèjì ṣe wà yẹn pẹ̀lú bó ṣe tó yẹ lẹ́fẹ̀ẹ́ mú lọ sí wẹ́fìà? Ní bó ṣe tó yẹ nísìnyí, tó bá fọkàn mọ́ lórí, tó bá lọ kú kọ́,